Hey people, welcome to my channel. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa. Wò ó, fídíò tẹ́ fẹ́ wò yìí, eléyìí tún lágbára o. Àṣírí Lizzy Anjorin ni wọ́n sọ pé ó tú nínú fídíò yìí. Èmi ò fẹ́ rojọ́ yẹn púpọ̀. Mo fẹ́ kẹ́ wò ó fúnra yín, kẹ́yìn náà wá ṣe ìdájọ́, kẹ́ máa sọ, kẹ́ bá mi pàdé ní comment section. Nǹkan tẹ́yìn bá rí sí ọ̀rọ̀ tó ń lọ yìí lórí Lizzy Anjorin. Ẹ wo bẹ́ ṣe ń bá mi wò yẹn, ẹ máa bá mi comment, kẹ́ máa bá mi like, kẹ́ máa bá mi share. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ó yá, ẹ tẹ subscribe button yín kíákíá, kẹ́ dẹ̀ tẹ notification button yín so that tí bá ti ń drop any new update, ẹ máa máa rí immediately. Ẹ ṣé.
In Abuja, I'm letting everything go. I don't have address again in Abuja. I don't have anything. I'm going. I'm leaving Abuja. Níbo? You are leaving Abuja. Oh my goodness. Ah ah. Wọ́n tuntun cancel ẹ̀ l'Abuja. Ẹ gbà mí. Really? Eh? Ah. Ṣé bí wọ́n ní ṣọ́ọ̀bù tó wà l'Àbújá yẹn, ṣé bí wọ́n ní o rà á ni? Ṣé bí wọ́n ní o ti ní estate? Ìwọ gan sọ pé o ti ní estate tó fẹ́ máa tà l'Àbújá. O ní àwọn ilé kan ibi tó ń gbé, o ti rà á ni. You are letting everything go, you are leaving Abuja. Ní kíni? They don cancel you. Àbẹ́rù ló bà ẹ́. Èwo ní bẹ̀? See the way you are running helter skelter, Lizzy Anjorin. Wo bó ṣe fẹ́ fi wàhálà ba yí ara ẹ̀ jẹ́, wo bó ṣe fẹ́ fi wàhálà para ẹ̀ dànù. You can't imagine. You are just flying from one place, jumping from one place to another. Wàláì, àánú ẹ̀ dẹ̀ fẹ́ máa ṣe mí ṣá. Are you Lizzy? Ah, God. To some extent, a mọ̀ pé irọ́ ló ń pa. O ní estate l'Àbújá, ẹ ilé kan wà tó ti kọ́ sàbújá, onígbà kan l'Àbújá, ẹ ṣọ́ọ̀bù tó wà yẹn o ti rà á ní l'Àbújá. I know it was all lies. Ó possible kó jẹ́ wípé àṣírí ẹ̀ kan ti fẹ́ tú. Àṣírí ẹ̀ kan ti wà lọ́wọ́ èèyàn kan tó ti mọ̀ pé àwọn eléyìí wọn ò ní pẹ́ tú àṣírí ẹ̀. That was why you came out to say all that. It was all lies. Bó ṣe máa ń pa irọ́ kiri nìyẹn. Ẹ mo ti ní estate sí Port Harcourt. Ẹ ṣọ́ọ̀bù kan wà ní kinní tí mo ti rà. Ẹ a ti ra gbá kan, a ti ra àwo kan. Gbogbo ẹ̀ na wash. You are full of deceit. You lie a lot. You deceive people a lot. Lizzy Anjorin. Wo bó ṣe ń parọ́ kiri, tó ń fò kiri látÈkó, o kó lọ sábùjá, ló ti kó lọ sábùjá, ó lọ ẹ ti ó ní ẹ sorry, o kó lọ síbàdàn, ó lẹ́ ti kọ́lé síbàdàn, ẹ o ti ṣí ṣọ́ọ̀bù síbàdàn. Àríjọ́ tó ṣí ṣọ́ọ̀bù yẹn o. Ó ní o ti ní branch síbàdàn. Àríjọ́ tó ṣí branch ọ̀hún. Ìgbà tó yá ló ní ẹ branch náà kàn wà ń bẹ̀ ni. Tó bá fẹ́ ra aṣọ, wàá lọ bẹ̀, wàá lọ fún wọn láṣọ. Ẹ àwọn aṣọ tó ń ta, àwọn aṣọ ńláńlá ni. Ó dà pé àwọn ará Ìbàdàn wọn ò ní lè afford ẹ̀. Ó tún yá o, ó tún lóò ti padà sábùjá. Ah, Abuja is the sweetest place. Ah, ọkàn ẹ balẹ̀ ń bẹ̀. Ah, inú ẹ dùn. Ah, kí ló dé tó kó wá látijọ́ yìí? Ìsín again, wọ́n tún tún cancel ẹ̀ l'Àbújá. Ó lóun padà sékòó finally. You don't want anything in Abuja. Orí bó ṣe ń sọ. You are shameless. Shameless. Ọlọ́run. Aláìlójútì èèyàn. Àbẹ́rù ló bà ẹ́. Nǹkan tí ìyá Esabod sọ lọ́jọ́ òní, ṣóun ló bà ẹ́ lẹ́rù? O ti rí pé wọ́n ti ń ṣọ́ ẹ kiri. Anywhere you are, people eyes are there. Yeah, people eyes are there. O ti rí pé èèyàn kan wà tó ti ń ṣọ́ ẹ lórí, ṣọ́ ẹ lẹ́sẹ̀, wọ́n ti ń wù ẹ́. Ah, Lizzy, ó ti tán fún ẹ. Ah, ó ti tán fún you. You are just finished. And your problem is you don't know when to stop. You think you want to give people problem? People will give you problem. Tó bá mọ̀, ò ń ṣe bẹ́ẹ̀ ni pé o ní thick skin, ó lé ó lé. Wọ́n á fojú ẹ, wọ́n á fi hàn màbo, wọ́n á fojú ẹ gbolẹ̀ dáadáa, ó ò tí ì rí nǹkan kan.